Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìtò ní gbogbo ayé. Ìwọ tí ó gbé ògo rẹ ka orí àwọn ọ̀run. Láti ẹnu ọmọ ọwọ́ àti ọmọ ọmú ni ìwọ ti ṣe ìlànà agbára, nítorí kí ìwọ kí ó lè mú ọ̀tọ̀ olùgbẹ̀san nìdákẹ́jẹ́. Nígbà tí èmi ohun àwọn kérúbù wo iṣẹ́ ọwọ́ rẹ, òṣùpá àti ìràwọ̀ tí wọ́n ti ṣe ìlànà sílẹ̀, kí ni ènìyàn tí wọ́n fi ń ṣe ìrántí rẹ, àti ọmọ ènìyàn tí wọ́n fi ń bẹ̀ wò? Ìwọ ṣáà dá a ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ, ìwọ sì ti fi ògo àti ọlá dé ní adé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, jìngbìnìkìn, awúwo bí àtẹlẹ̀kẹ̀, ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, yágbó yáájù, ọkùnrin ogun, adánitán, aránitán, kìkìdá ọpẹ́, kìkìdá ọlá. Adúpẹ́ o fún orí ọ̀fẹ́ rẹ tó wà nínú ayé wa láti wá sórí àkọ́tún ètò ohun àwọn kérúbù on FM lónìí, nítorí pé tìrẹ ni ọlá, tìrẹ ni gbogbo agbára, ọlá ńlá àti ipá jẹ́ tìrẹ, nítorí pé ìwọ ni ó dá ohun gbogbo, láti inú ìfẹ́ inú rẹ̀ ni wọ́n fi wà tí a sì dá wọn. Adúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a rí gbà lónìí. Ẹ̀ adúpẹ́, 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 kìkìdá ọpẹ́, kìkìdá ìyìn sọba tó lọ́pẹ́, ọba tó níyìn nìkan. Adúpẹ́ o fún àánú rẹ̀ tó wà títí lódodo dájúdájú lórí ayé wa. A sì ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin ikọ̀ àti ìríjú, gbogbo ẹ̀yin màmá màmá, gbogbo ẹ̀yin bàbá bàbá, ìjọ Ọlọ́run lápapọ̀ tẹ́ ń tọ́ bọ ìṣúra yín pé kéètò ohun àwọn kérúbù on FM kó ṣáà máa tẹ̀síwájú. Ayé yín á tẹ̀síwájú o, iṣẹ́ yín á tẹ̀síwájú, ìdílé yín á tẹ̀síwájú, ìgbéyàwó yín á tẹ̀síwájú, gbogbo ìdáwọ́lé yín báyìí ni ó máa tẹ̀síwájú ní orúkọ ti Jésù Kristi. Ètò ohun àwọn kérúbù on FM ló balẹ̀ gùdẹ̀ lórí ìkànnì Sweet 107.1 FM ní òkè Tèmídire nílùú Abẹ́òkúta. Dúpẹ́ ìránṣẹ́ Ọlọ́run alàyè mìíràn tuntun wà ní ìkàlẹ̀ tí Ọlọ́run yóò lò fún wa lónìí. Alákìjà àfi kó múra tán. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Tọ́lọ́run yóò lò láti ṣí wa létí ẹ̀mí lórí ètò, lórí kókó ọ̀rọ̀ ìkáàánú àti ìmí ẹ̀dùn yóò sì fò lọ. Ní irú ayé àkókò yìí, kò sí ẹ̀dá náà tí kò ní ìkáàánú àti ìmí ẹ̀dùn. Mò ń bọ̀ ná. Evangelist Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ babaládùúrà níkọ̀tún, bàbá ìjọ lórí rédíò, ohun ẹni tí ń kígbe ní ìjọ ayé, ẹ tún ọ̀nà Olúwa ṣe. Ẹ kú àtàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Doxology. Ìbàrẹ̀ ò lákòókò dù, ọba tó ní wá, ọba tó dá wa sí, àfihàn fún ọ láṣẹ wá dúpẹ́ sọ́ba Elédùmarè o, ọba láàánú wa o, ìrẹ́ nìyí tọ́ sí Olúwa.
Olúwa ọ̀run òun ayé.
Ọ̀run òun ayé.
Wọ́n ní àtọ́pẹ́yẹ fún ọ.
Wọ́n ní àtọ́pẹ́yẹ fún.
Báwo la bá ti fẹ́ ọ tó?
Báwo la bá ṣe fẹ́ ọ tó?
Oníbú ọrẹ.
Bẹ́ẹ̀ ni, ìbàdí mo kọ́kọ́ dún fún ọba tó ní mí, ọba tó dá mi sí, ọba tó pa wá mọ́, ọba tó ràn wá lọ́wọ́, ni pé nínú gbogbo ewu ayé yìí, nínú làlàkókò fẹ̀fẹ̀ ayé yìí, nínú kí là á jẹ, kí là á mu, kí là á dá ayé yìí, Ọlọ́run ṣáà ń pa wá mọ́, ó ràn wá lọ́wọ́. Adúpẹ́ o. Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, yàgbó yáájù, ọkùnrin ògùn. Adúpẹ́ fún ìpele tí a dé lórí ètò yìí. Ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè tí Ọlọ́run yóò lò láti ṣí gbogbo wa létí ẹ̀mí lórí ètò ohun àwọn kérúbù on FM lónìí, bàbá wa tí wọ́n jẹ́ minister in charge agbomímọ́ Ọlọ́run alààyè, the Internal Sacred Order of the Cherubim and Seraphim, Ògo Ẹ̀rí ń tàn Onítẹ̀síwájú International, Májẹ̀mú Àánú branch tó wà ní Apẹtẹ Ìfẹsowápọ̀ dáadáa. Àwọn náà tún ní vice chairman fún C&S Unification Church of Nigeria, Ọ̀dẹ́dá Local Division. Àwọn ní àlejò wa lórí ètò tòní. Mo ń sọ̀rọ̀ nípa bàbá wa nínú Olúwa, Special Apostle Prophet Israel Ṣẹ̀san Akínọlá, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Olóòtú Akin, ẹkúlé.
Ẹ bá wa kí gbogbo àwọn ènìyàn wa nílé.
Mo kí gbogbo àwa tá à ń gbọ́ mi ní àkókò yìí káàkiri àgbáyé, lórílẹ̀‐èdè yìí. Mo kí wa pé a kó ìfaradà. Lórúkọ Jésù, Olúwa yóò mú wa làájá.
Àmín. Bàbá wa, tá a bá wá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Isaiah 35:10, pé verse 10, ó wí pé ìkáàánú àti ìmí ẹ̀dùn yóò sì fò lọ. Ẹ jẹ́ ká wò báyìí, kí ni Kí ni ìkáàánú? Kí ni ẹ̀mí ẹ̀dùn? Kí ni Olúwa fẹ́ bá wa sọ lórí kókó ọ̀rọ̀ yìí gan-an?
Ẹ ṣe, olóòtú. Ìkáàánú àti ẹ̀mí ẹ̀dùn, ìkan náà ni méjèèjì, ṣùgbọ́n lápá kan ó yàtọ̀ síra wọn díẹ̀. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìkáàánú, pàápàá lákọ̀ọ́kọ́, ìkáàánú jẹ́ ohun tó lágbára. Tí ẹ̀dá bá wà ní ipò tí kò ní ayọ̀, tó wà ní ipò ìbànújẹ́, téèyàn ń la ìlàkọjá tó lágbára kọjá, téèyàn ní ìpèníjà tó lágbára ju bóyá ọjọ́ orí ẹ̀ lọ, èyí tó ń pè ní ìkáàánú nìyẹn. Nígbà tí èèyàn wà ní ìbànújẹ́, ìtumọ̀ ìkáàánú yẹn ni pé àwọn tó bá ń rí ní ìgbà yẹn, wọn ò gbọ́dọ̀ yọ̀ ọ́, wọ́n má gbọ́dọ̀ máa bá a káàánú láti mú kúrò ní ipò tó wà yẹn. Ìmí ẹ̀dùn ìyẹn lágbára díẹ̀ ju ìkáàánú lọ. Ìkáàánú yẹn ló máa dàgbà lọ sí ìpele ìmí ẹ̀dùn. Tẹ́ ẹ bá wò ó, orílẹ̀-èdè yìí ń sìn, ẹlòmíì á kàn jókòó lẹ́gbẹ̀ẹ́ yín, lójijì á kàn mí kọlẹ̀. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ á máa sọ fún pé, "Ah, kí ló ń rò? Kí ló dé?" Ìmí tó mí yẹn, ó mí ìmí ẹ̀dùn ọkàn rẹ̀. Ohun tó wà lọ́kàn rẹ̀ ló jẹ́ kó máa mí. Ìkáàánú yẹn ló dàgbà, ó ti rò títí títí tí débi pé ó fi wá di ìmí ẹ̀dùn tó fi mí ìmí ẹ̀dùn ọkàn rẹ̀. Ìtumọ̀ ìkáàánú àti ìmí ẹ̀dùn nìyẹn.
Ìyẹn ni pé ọ̀rọ̀ tó ti lágbára débi pé téèyàn bá ṣe hàn, ìyẹn ni ìmí ẹ̀dùn.
Ìmí ẹ̀dùn.
Àwọn ọ̀nà wo wá ní ìkáàánú àti ìmí ẹ̀dùn gbà farahàn nínú ayé àwọn ènìyàn lónìí?
Ah, olóòtú, ó fẹ́ẹ̀ jẹ́ àkókò yìí gan ní ìkáàánú àti ìmí ẹ̀dùn farahàn lára àwa ènìyàn. Fún àpẹẹrẹ, tá a bá wo orílẹ̀-èdè yìí pàápàá, ọ̀pọ̀ ìkáàánú ló wà. Ṣé tẹni tí ò rí jẹ ni, àbẹni tí ò rí mu? Ẹlòmíì ò rówó iléèwé ọmọ san, ẹlòmíì lo three bedroom flat, wọ́n ti dá padà sí a room, yàrá kan sìn. Ìkáàánú kan nìyẹn. Àìmọye ọmọ tó kàwé tí àwọn òbí ń retí àti jèrè ẹ̀, tóun náà ní lọ́kàn láti ṣe fáwọn òbí, ṣùgbọ́n lẹ́ni àwọn òbí lọ́tún sì ń bọ̀. Ẹlòmíì jẹ gbèsè, tẹ́ ẹ bá gbọ́, ẹlòmíì kó sómi, ẹlòmíì pokùnso. Ipò ìkáàánú àti ìmí ẹ̀dùn ni o. Nígbà tí ọ̀rẹ́ ni fọ̀rọ̀ ayé ẹ̀ lọ, kò mọ Kristi, kò ní nǹkan kan, kò mọ nǹkan kan. Ohun tí ó wà lọ́kàn ẹ̀ ni pé kó o ṣàpara òun. Ìkáàánú àti ìmí ẹ̀dùn ni. Ẹni tó ṣègbéyàwó, ọkọ àti àwọn tó ṣègbéyàwó 10, 20 years tí kò sí ọmọ láàárín wọn, ìkáàánú àti ìmí ẹ̀dùn ni. So ó pọ̀ lọ, tá a bá ní ká bẹ̀rẹ̀ sí ní kà á.
Tá a bá ní ká máa ṣe láwẹ́láwẹ́, Ilẹ̀ aṣúgbọ́ wa níbí báyìí.
Ah, ní kúrò bí. Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́run alàyè kó ràn wá lọ́wọ́. Ètò Ohùn Àwọn Kérúbù on FM ló ń lọ lọ́wọ́lọ́wọ́ láti ilé iṣẹ́ Sweet 107.1 FM ní Òkè Tèmídíré nílùú Abẹ́òkúta. Ìkáàánú àti ìmí ẹ̀dùn yóò sì fọlọ́ ní kókó ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lórí ètò tòní. Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, ká mọ̀ àwọn iṣẹ́ ìpolówó tó wà nílẹ̀ lọ́lọ́kanjọ̀kan wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣeun púpọ̀ ń pẹ́ wá pẹ̀lú wa lórí ètò yìí.
Báwo la bá ṣe fẹ́ ọ tó?
Ọkàn aláàárẹ̀ wá sinmi láyà Jésù.
Bẹ́ẹ̀ni, ìpín ńlá ni èyí sí ọ fún ìjọsìn orúkọ mímọ́ Ọlọ́run alààyè láàárín àwọn olùsìn tòótọ́ tí ògo mímọ́ rẹ̀ ń tàn. Nínú ìjọ The Eternal Sacred Order of C&S Church, Ògo Ẹ̀rí Tàn, Onítẹ̀síwájú International, Ògénò, Tèmídire District Headquarters.
Ọjọ́ Monday ní aago 9 òwúrọ̀, ìsìn àwọn aláboyún àtàwọn tó wojú Olúwa.
Ìṣòro àwọn àfàdúrà jagun ní ọjọ́ Tuesday ní aago 11 alẹ́.
Ìsìn àwọn wòlíì àti Ṣílò ní ọjọ́ Wednesday ní aago 9 òwúrọ̀.
Gbogbo Friday àkọ́kọ́ nínú oṣù ní ìṣòro alágbára ní aago 11 alẹ́.
Sunday school ní ọjọ́ ìsinmi ní aago 8 òwúrọ̀. Ìsìn ìdúpẹ́ ọjọ́ ìsinmi, Sunday service, yóò bẹ̀rẹ̀ ní aago 9 òwúrọ̀.
Ó yá, múra ká lọ jọ́sìn fún Olúwa nínú ìjọ The Eternal Sacred Order of C&S Church, Ògo Ẹ̀rí Tàn, Onítẹ̀síwájú International, Ògénò, Tèmídire District Headquarters, 18 Salima Sọgbẹ̀sán Avenue, opposite Crown Royal, Abiola Way, Abẹ́òkúta.
Wòlíì Damila Stephen Adékúnlé JP, Bàbá Ògo, ni Olúwa ń lò fún iṣẹ́ mímọ́ rẹ̀ níbẹ̀.
08033533002. Kó àníyàn rẹ tọ̀ Jésù Olùgbàlà wá. Kò sóhun tí ipá rẹ lè ṣe láìsí ìdásí àtòkè wá.
Jésù lolúwa.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Cherubim and Seraphim Unification Church of Nigeria, Ọ̀dẹ́dá Local Division ló ń kéde, ló sì ń pe gbogbo ènìyàn sí ìsìn ìpàdé àdúrà fún àjíǹde ti ọdún 2025, 2025 Easter Retreat Second Edition, pẹ̀lú àkòrí "Kí èmi kí ó lè mọ òun Kristi", That I May Know Him Christ, Philippians 3 verse 10, tí yóò wáyé ní ọjọ́ Easter Saturday, Saturday 19th of April 2025, ní aago 10 òwúrọ̀, 10 a.m., nínú ìjọ Kamka Òkè Ìyanu tó wà ní Arẹ́gbẹ́ Ọbántòkò.
Abẹ́òkúta. Prophet Dr. Túnjí Olóyèdé Bàbá Àpèdáhùn ní oníwàásù ọjọ́ náà, nígbà tí Reverend Apostle Prophet Samuel Apẹ̀kúnjoyè Ẹ̀rí Àlékà yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́ àdúrà tí ó lágbára níbẹ̀. Reverend Apostolic Mother Títílayọ̀ Ọládipúpọ̀, Secretary, Easter Retreat Committee. Right Reverend Apostle Prophet Ọlá Ọlátúnjí, Chairman, Easter Retreat Committee. Special Apostle Prophet Dr. Samson Olú Adéníjì, Chairman, Ọ̀dẹ́dá Local Division ní olùgbàlejò. 2025 Easter Retreat Committee ní olùkéde. Olùgbàlà tí ó lágbára ń retí rẹ o. Jésù lolúwa.
Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ̀, nítorí ọ̀rọ̀ rẹ̀, ayé mi ṣe torí mi ṣe bàbá, aráyé lè mọ̀ pé mo ní ọ.
Nítorí rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, nípasẹ̀ ọ̀rọ̀ náà ni a dá ayé, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan mọ́ nínú ohun tí a dá. Alákìjà, nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ní ìmọ́lẹ̀ aráyé, ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀, òkùnkùn kò sì lè borí rẹ̀. Ètò Ohùn Àwọn Kérúbù on FM ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì Sweet 107.1 FM ní Òkè Tèmídúró nílùú Abẹ́òkúta. Fún ẹ̀yin tí ẹ fẹ́ pè wọlé lórí ètò tòní, 07073160403, 07073160403, 08124113677, 08124113677 ní nọ́mbà tẹ̀ ní àǹfààní láti pèsè. Màmá bàbá wa nínú Olúwa tí wọ́n jẹ́ àlejò wa lórí ètò tòní, àwọn ni minister in charge ìjọ the Internal Sacred Order of the Cherubim and Seraphim, Ògo Ẹ̀rí ń tàn Onítẹ̀síwájú International, Májẹ̀mú Àánú branch tó wà ní Ìfẹsowápọ̀ Dáadáa Pẹ́tẹ́ ní Abẹ́òkúta, ní Ọbántòkò ní Abẹ́òkúta. Àwọn náà sì tún ní vice chairman fún C&S Unification Ọ̀dẹ́dá Local Division. Bàbá wa tí mò ń sọ̀rọ̀ nípa àwọn Special Apostle Prophet Israel Ṣẹ̀san Akínọlá, àwọn ni àlejò ẹ̀kọ́ àtótó ní àtẹ̀kàn bàbá wa.
Olóòtú, ẹ ṣé púpọ̀.
Bàbá wa, kí ni ọ̀nà àbáyọ láti bọ́ lọ́wọ́ ìkáàánú àti ìmí ẹ̀dùn gẹ́gẹ́ bí a ti ń sọ lórí ètò tòní?
Ah, ọ̀nà àbáyọ wà tó pọ̀, ṣùgbọ́n téèyàn ò bá mọ̀, òun ló máa ń dààyàn láàmú. Ọ̀nà àbáyọ àkọ́kọ́ ni pé ẹni tó wà ní ipò ìkáàánú àti ìmí ẹ̀dùn, ọ̀nà àbáyọ àkọ́kọ́ ni pé kó kọ́kọ́ gbàgbọ́, kó gbà wípé ọ̀nà àbáyọ wà. Tí ìṣòro kan bá wà nínú ayé ẹ̀dá tàbí ogun kan wà nínú ayé ẹ̀dá, téèyàn bá gbà wípé òun máa bọ́ nínú ẹ̀, ó máa rọrùn. Ọ̀nà àbáyọ àkọ́kọ́ ni pé kí ẹni tó wà ní ipò ìkáàánú àti ìmí ẹ̀dùn kó gbà wípé ọ̀nà àbáyọ wà.
Ìjà àkọ́kọ́.
Ó jẹ́ ìpele àkọ́kọ́. Ọ̀nà kejì tírú ẹni bẹ́ẹ̀ lè gbà bọ́ ni pé kí irú ẹni bẹ́ẹ̀ máa ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, kó súnmọ́ ìwé mímọ́, kó máa kà á. Kì í ṣe kó máa kà á lásán o, kó máa kà á ní àkàyé. Ọ̀pọ̀ wa là ń ka ọ̀rọ̀ Ọlọ́run bí ẹni ń ka ìwé ìtàn. A ka ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe yẹ ká kà á. Tó o bá dẹ̀ ti kà á, tó o bá ti kà á dáadáa ní ọ̀nà tó máa gbà yé ẹ, kò lè yé ẹ. Tí o bá ti yé ẹ, o ò lè mọ ohun tó ń sọ. A nílò ká súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ká máa kà á lóòrèkóòrè, ká dẹ̀ máa gbọ́ àgbọ́yé ẹ̀. Ọ̀nà kẹta ni pé kí ẹni yẹn gbàgbọ́, kó béèrè, kẹ́ni yẹn béèrè lọ́wọ́ Ọlọ́run, ipò tí mo wà yìí, Olúwa, mo fẹ́ kúrò níbẹ̀, kò tẹ́ mi lọ́rùn. Ọ̀nà kẹta nìyẹn, kéèyàn béèrè. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, ó ní ẹ béèrè, a ó sì fi fún yín. So èèyàn gbọ́dọ̀ béèrè. So ó lẹ́ àwọn tó ké pe Olúwa, àwọn la máa ṣe kí ni? A máa gbàlà. So èèyàn gbọ́dọ̀ béèrè. Tó o bá ti béèrè, ó túmọ̀ sí pé Ọlọ́run máa fún ẹ. Ọ̀nà kẹrin ni pé kéèyàn wá gbàgbọ́. Bí èmi ohun gbogbo tẹ ó ní gbogbo tẹ ń béèrè, ẹ nígbàgbọ́ pé ẹ ti rí wọn gbà náà. Kéèyàn kọ́kọ́ gbàgbọ́ wí, kéèyàn gbàgbọ́ pé ó máa rí bẹ́ẹ̀. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1, ó ní ìgbàgbọ́ ní ìdánilójú ohun tá à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Ó ní nínú rẹ̀ ni àwọn alàgbà ti ní ẹ̀rí rere. So èèyàn gbọ́dọ̀ gbàgbọ́. Téèyàn bá lè ṣe nǹkan mẹ́rin yìí, á kúrò ní ipò ìkáàánú àti ìmí ẹ̀dùn.
A kúrò ní ipò ìkáàánú àti ìmí ẹ̀dùn. Kí Ọlọ́run alààyè kó ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n ṣe àyàbá kékeré kan kí ẹ tó máa lọ, bàbá wa, lórí ètò tòní. Ní ṣókí, gẹ́gẹ́ ẹ̀yin ní alága, igbákejì alága fún àpapọ̀ ìjọ Kérúbù àti Séráfù ní Ọ̀dẹ́dá Local Division, ní C&S Education ní agbègbè Ọ̀dẹ́dá, báwo ni ìtẹ̀síwájú àpapọ̀ rẹ̀, báwo ló ṣe rí? Ẹ jẹ́ ká wò ní ṣókí.
Ah, olóòtú, ìtẹ̀síwájú tó pọ̀ ló wà. Alákọ̀ọ́kọ́, Ọ̀dẹ́dá Division, gbogbo àwa tá a wà ń bẹ̀ la ṣera wa ní ọ̀kan, àgbọ́yé dẹ̀ wà, pàápàá lábẹ́ alága wa tí wọ́n jẹ́ olùdarí wa tí wọ́n ń ṣàkóso Ọ̀dẹ́dá, bàbá wa Special Apostle Prophet Samson Olúadéníjì. Wọ́n jẹ́ ẹnìkan tí wọn kì í fẹ́ ṣe tinú wọn. Wọ́n á
Tó ń bọ̀, ó yá, ní ṣókí.
Ẹ ṣe, àdúpẹ́ sà. Lórí program retreat ní ọjọ́ Saturday, so ètò pàtàkì ló ti wà. Abẹ gbogbo àwọn ènìyàn káàkiri àgbáyé tó lè wá retreat yìí. Kì í ṣe pé àṣẹ̀ṣẹ̀ ń ṣe. Ohun téèyàn bá ṣẹ̀ ń ṣe lèèyàn ò ní lè sọ ọmọ tó máa bí àti ń ṣe léyìí bí ọdún bíi mélòó sẹ́yìn. Aago 10 la máa bẹ̀rẹ̀.
Ibo lẹ ti fẹ́ ṣe?
Ọbántòkò láti máa ṣe ní ìjọ Kamka. Ibẹ̀ láti máa ṣe láago 10. Téèyàn bá débẹ̀ láago 11, ó lè má rí ibi jókòó mọ́, torí pé gbogbo inú ilé á ti kún, ìta á ti kún.
Báwo la ṣe máa dé ní
Tá a bá ti gbéra ní anywhere ní Abẹ́òkúta, ká bọ́lẹ̀ ní Arẹ́gbẹ́ lọ́dọ̀ àwọn ọlọ́kadà àti ráwọn ọlọ́kadà ní Arẹ́gbẹ́ ńbẹ̀, ká kọ̀ gun ọ̀kadà pé ṣọ́ọ̀ṣì Kamka ni mò ń lọ, kò ní sí.
Kò ní sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run alàyè á dẹ̀ ràn wá lọ́wọ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run àtàwọn ikọ̀ wo ni ká máa fojú sọ́nà fún tí ó wà níjókòó lọ́jọ́ náà?
Tí wọ́n ń bọ̀ níjọ́ náà, alága wa, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n ń bọ̀, Special Apostle Olú Samson, wọ́n ń bọ̀.
Wọ́n máa gbàlejò gbogbo ènìyàn.
Èmi Bákan tó máa gbàlejò gbogbo ènìyàn ń bọ̀ ń bí. Bákan náà, bàbá tí wọ́n jẹ́ alága fún committee yẹn, àwọn náà ń bọ̀, Right Reverend Olú Ọlátúnjí, àwọn náà ń bọ̀.
Ọlátúnjí.
Bákan náà, màmá tí wọ́n jẹ́ Apostolic Mother, Reverend Ọládipúpọ̀, àwọn náà ń bọ̀. Àwọn ni secretary fún committee yẹn. Àwọn náà ń bọ̀.
Ta ló fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀? Àwọn wo ni ká máa fojú sọ́nà fún?
Àwọn èèyàn pàtàkì pàtàkì ló fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run o. Bàbá wa tí orúkọ wọn yọ nínú ìpolówó yẹn, wọ́n máa sọ̀rọ̀ Ọlọ́run. Bàbá wa Ẹ̀rí Àlíkà, àwọn ni wọ́n máa jẹ́ aládùúrà ńlá tó máa gbàdúrà fún gbogbo ènìyàn. So àwọn committee méjèèjì náà ni mo dẹ̀ ti dárúkọ yẹn. Àwọn èèyàn pàtàkì ń bọ̀ ńbẹ̀.
Tí Ọlọ́run máa lò láti ṣiṣẹ́ níbi retreat tó ń bọ̀ ní tó ń wáyé ní ọjọ́ Saturday ọ̀sẹ̀ tó ń bọ̀ Ní on the 19 ní church bàbá wa Kamka ní Arẹ́gbẹ́.
Báà ní on the 19.
Ọlọ́run alààyè yóò túbọ̀ ràn wá lọ́wọ́. Alákìjà, jẹ́ kí n mú kinní yẹn wá lẹ́ẹ̀kan sí ká tó máa ṣe.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Cherubim and Seraphim Unification Church of Nigeria, Ọ̀dẹ́dá Local Division ló ń kéde, ló sì ń pe gbogbo ènìyàn sí ìsìn ìpàdé àdúrà fún àjíǹde ti ọdún 2025, 2025 Easter Retreat Second Edition, pẹ̀lú àkòrí "Kí èmi kí ó lè mọ òun Kristi", that I may know him Christ, Philippians 3 verse 10, tí yóò wáyé ní ọjọ́ Easter Saturday, Saturday 19th of April 2025, ní aago 10 òwúrọ̀, 10 a.m., nínú ìjọ Kamka Òkè Ìyanu tó wà ní Arẹ́gbẹ́, Ọbántòkò, Abẹ́òkúta. Prophet Dr. Túnjí Olóyèdè, bàbá àpèdáhùn, ní oníwàásù ọjọ́ náà, nígbà tí Reverend Apostle Prophet Samuel Apẹ̀kúnjoyè Ẹ̀rí Àlékà yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́ àdúrà tí ó lágbára níbẹ̀. Reverend Apostolic Mother Títílayọ̀ Ọ̀làdìpúpọ̀, Secretary, Easter Retreat Committee, Right Reverend Apostle Prophet Ọlá Ọlátúnjí, Chairman, Easter Retreat Committee, Special Apostle Prophet Dr. Samson Olú Adéníjì, Chairman, Ọ̀dẹ́dá Local Division ní olùgbàlejò. 2025 Easter Retreat Committee ní olùkéde. Olùgbàlà tí ó lágbára ń retí rẹ o. Jésù lolúwa.
Nítorí ọ̀rọ̀ rẹ o.
Nítorí ọ̀rọ̀ rẹ.
Ọ̀rọ̀ tó táyé mi ṣe.
Ayé mi ṣe, torí mi ṣe, bàbá.
Olùgbàlà o.
Aráyé lè mọ̀ pé mo ní.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ la fi dá ayé, ọ̀rọ̀ la fi dá ohun gbogbo. Ọ̀rọ̀ ló jẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn, ọ̀rọ̀ ló sì mú òkùnkùn wá. Adúpẹ́, adúpẹ́ fún ibi tí Ọlọ́run ọ̀gá ògo fi ọ̀rọ̀ rẹ̀ bá wa dé lórí ètò Ohùn Àwọn Kérúbù on FM lónìí. Ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè, Special Apostle Prophet Israel Ṣẹ̀san Akínọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Àgbẹ̀dẹ Jésù, àwọn ni Ọlọ́run ń lò láti ṣe wa létí lórí kókó ọ̀rọ̀ ìkáàánú àti ìmí ẹ̀dùn yóò sì fò lọ. Mo gbàdúrà fún ọ ní gbogbo ibi tó o ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ibi tó o jókòó sí lọ́wọ́lọ́wọ́ tó o ti ń gbọ́ mi, bí àánú yàrá ló wà ní àbínú ṣọ́ọ̀bù ló wà ní. Mo gbàdúrà fún ọ, ìkáàánú àti ìmí ẹ̀dùn ayé rẹ lórúkọ Jésù yóò fò lọ. Bàbá wa, ó yá, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè, ẹ gbàdúrà fún wa lórí ètò àti gbọ́ ọkọ̀ tó ń gbọ́ yín lé.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run àgbáyé, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú ipò ìkáàánú àti ìmí ẹ̀dùn, bóyá ọmọ bíbí ni tirẹ̀ tàbí àìríjẹ, bóyá àìníṣẹ́ tàbí àìsàn, ipòkípò tó bá ń là kọjá tó dàbí ìkáàánú àti ìmí ẹ̀dùn rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù, Ẹni tó dá ayé àti ọ̀run kó mú ẹ kúrò ní ipò náà.
Àmín.
Lórúkọ Jésù, àṣẹ ìtúsílẹ̀ kó wọnú ayé rẹ.
Àmín.
Oore ọ̀fẹ́ láti kúrò ní ipò náà, bá a ti ń gbàdúrà yìí, ó yá, kó bọ́ sí ọ lọ́wọ́. Ojú rere àti àánú tó máa rí gbà tó máa mú ẹ gbàgbé ìkáàánú àti ìmí ẹ̀dùn rẹ, lórúkọ Jésù, ó yá, lọ ṣalábàápàdé ẹ̀. Àánú kó fọhùn fún ọ.
Àmín.
Wàá sì ṣe rere.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Adúpẹ́ púpọ̀ lọ bàbá wa nínú Olúwa, Special Apostle Prophet Israel Ṣẹ̀san Akínọlá, wípé a pè wá sórí ètò yẹn sì ní àǹfààní láti darapọ̀ mọ́ wa. A lérò pé tá bá tún pè yín gbà mìíràn, ẹ ó ní àǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí.
Kò sí wàhálà, tó bá ti yá, ẹ pè wá.
Ọlọ́run Séráfù àwa pẹ̀lú gbogbo wa.
Àmín.
A sì ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa nínú Olúwa, Prophet Dr. Damilọ́lá Stephen Adékúnlé JP, Bàbá Ògo, tí wọ́n jẹ́ district chairman fún Tèmídire District, tó fààyè gba bàbá wa àti gbogbo ìjọ Ọlọ́run Alààyè, the Internal Sacred Order of the Cherubim and Seraphim, Ògo Ẹ̀rí ń tàn onítẹ̀síwájú International, Májẹ̀mú Àánú Branch tí tó wà ní Apẹtẹ, tí wọ́n fi àyè gba bàbá wa láti darapọ̀ mọ́ wa. C&S Unification Church, Ọ̀dẹ́dá Local Division, adúpẹ́ lọ́wọ́ yín o, tí bàbá wa vice chairman tí wọ́n wà ní ìkàlẹ̀ níyìn. Lórúkọ Jésù, ìjọ Ọlọ́run Alààyè yóò máa tẹ̀síwájú, iṣẹ́ ìrànṣẹ́ ò ní dẹ̀tì fún wa, àánú Ọlọ́run Alààyè yóò pa wá mọ́ ní orúkọ ti Jésù. Táwọn èèyàn bá fẹ́ pè yín, nọ́mbà wo ni wọ́n lè pè yín sí tẹnikẹ́ni bá fẹ́ pè yín?
070.
Ẹ wàá pè dáadáa, ẹ pé mi ṣẹ̀ṣẹ̀ mú báyìí ni.
Ok.
Ó yá, ẹ pè é.
070.
070.
33216803.
Ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí, ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí.
070 33216803.
Nọ́mbà àtẹ ní àǹfààní láti pe bàbá wa Special Apostle Prophet Israel Ṣẹ̀san Akínọlá sí nìyẹn: 07033216803, 07033216803. Nọ́mbà àtẹ ní àǹfààní láti pè wọ́n sí nígbàkigbà tẹ́ bá lóhun kan tàbí òmíràn láti bá wọn sọ. A gbàdúrà fún lórúkọ Jésù, Olúwa yóò wà pẹ̀lú lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣeun púpọ̀, bàbá wa.
Jẹ́ kán kọsẹ̀, kán ṣubú. Kíyèsí gbogbo ẹni tó dá yí ara yín ká o. Nínú ẹ̀ta iná yìí ni kí ẹ rìn nínú rẹ̀ o. Torí ọwọ́ ìdáǹdè.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Cherubim and Seraphim Unification Church of Nigeria, Ọ̀dẹ́dá Local Division ló ń kéde ló sì ń pe gbogbo ènìyàn sí ìsìn ìpàdé àdúrà fún àjíǹde ti ọdún 2025, 2025 Easter Retreat Second Edition, pẹ̀lú àkòrí "Kí èmi kí ó lè mọ òun Kristi", "That I may know him Christ", Philippians 3 verse 10, tí yóò wáyé ní ọjọ́ Easter Saturday, Saturday 19th of April 2025, ní aago 10 òwúrọ̀, 10 a.m., nínú ìjọ Kamka Òkè Ìyanu tó wà ní Arẹ́gbẹ́ Ọbántòkò, Abẹ́òkúta. Prophet Dr. Túnjí Olóyèdè, Bàbá Àpèdáhùn, ní oníwàásù ọjọ́ náà, nígbà tí Reverend Apostle Prophet Samuel Apẹ̀kúnjoyè Ẹ̀rí Àlékà yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́ àdúrà tí ó lágbára níbẹ̀. Reverend Apostolic Mother Títílayọ̀ Ọ̀làdìpúpọ̀, Secretary, Easter Retreat Committee, Right Reverend Apostle Prophet Ọlá Ọlátúnjí, Chairman, Easter Retreat Committee, Special Apostle Prophet Dr. Samson Olú Adéníjì, Chairman, Ọ̀dẹ́dá Local Division ní olùgbàlejò. 2025 Easter Retreat Committee ní olùkéde. Olùgbàlà tí ó lágbára ń retí rẹ o. Jésù lolúwa.
Ẹ̀mí mi. Ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
Bẹ́ẹ̀ ni, mo ti gbàgbọ́ láti rí ire Olúwa, ire Ọlọ́run ọ̀gá ògo, ire ọba tó bá jayé má jayà lólo ní ilẹ̀ alààyè, kì í ṣe ní ilẹ̀ òkú. Gbọ́ ohùn Ọlọ́run ọ̀gá ògo sí ọ lórí ètò yìí ni wípé ìkáàánú àti ìmí ẹ̀dùn ayé rẹ̀ yóò sì fò lọ ní orúkọ Jésù. Gbogbo ibi tí àwọn ènìyàn ti ń wọ̀ ọ́, tó ti ń káàánú pé, "Ah, èèyàn láyé ẹ̀ rí báyìí, èèyàn níṣẹ́ ẹ̀ rí báyìí, èèyàn nígbéyàwó rẹ̀ rí báyìí, èèyàn ní ìpè àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ rí báyìí, èèyàn láyé ọmọ rẹ̀ rí báyìí, èèyàn ní ètò ìṣúná rẹ̀ rí báyìí," tó ti ń wọ̀ bẹ́ẹ̀, tó ti ń fi ìkáàánú, tí wọ́n sì ti ń mímí ẹ̀dùn lórí ọ̀rọ̀ ayé rẹ̀, mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo yóò bá ayé rẹ̀ lálejò. Gbọ́ nǹkan tí bàbá wa yẹn sọ. Ohun àkọ́kọ́ ni wípé wọ́n sọ wípé gbà wípé ipò tó wà ó ní solution. Tó o bá ti kọ́kọ́ gbà pé ipò tó wà ní solution, solution yẹn á wá o. Ìkejì ibẹ̀ ni wípé kó o ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. Kò sí ipò téèyàn wà láyé tí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ ohun kan tàbí òmíràn nípa rẹ̀. Ìtorí pé àwọn ènìyàn nínú ìjọ Ọlọ́run alààyè lónìí, àwọn ènìyàn, àwa Kìrìsìtẹ́nì lónìí, àwọn ènìyàn tá à ń gbé nínú ayé lónìí, a kàn rí ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìwé ìtàn lásán.
A ò rí gẹ́gẹ́ bí nǹkan ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ tí ibi tí agbára ti ń wá láti bá ìgbé ayé ènìyàn pàdé. Tó o bá ti mú ọ̀rọ̀ Ọlọ́run lókùnkúndùn, tọ́rọ̀ Ọlọ́run bá ti ṣàkóso lórí ọ̀rọ̀ ayé rẹ, wàá rí wípé gbogbo tó o bá ń ṣe, wàá máa ṣàṣeyọrí. Ìkẹta ibẹ̀ ni pé gbàgbọ́, nítorí pé obìnrin onísun ẹ̀jẹ̀ sọ wípé bẹ́ẹ̀ mi bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, pé bí n bá tiẹ̀ lè fọwọ́ kàn, bí èrò bá tiẹ̀ pọ̀, tí tán tiẹ̀ pọ̀ níbẹ̀ tí kò sí ọ̀nà, ṣùgbọ́n tí n bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara mi yóò ṣe kíni? Yóò yá gágá. Ìgbàgbọ́ rẹ̀ sì mú lára dá. Tí ìgbàgbọ́ tó bá ti gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, tó gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, wàá rí pé gbogbo ipò ìmí ẹ̀dùn àti ìbànújẹ́ rẹ̀ yóò fò lọ. Ah, lórúkọ Jésù, gbogbo ibi tó ti ń sunkún ọkàn, ìrànlọ́wọ́ Ọlọ́run wá ọ rí. Ibi tó o ti ń banújẹ́, ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo gbé ọ dìde. Ibi tó o ti ṣubú, ọ̀dọ́ àgùntàn ọmọ Ọlọ́run gbé ọ dìde. Ibi tó o ti kún fún ìbànújẹ́ ọkàn, olùràpadà tó wà nítòsí ó fọwọ́ ọ̀tún rẹ̀ gbá ọ mú, ó sì ràn ayé rẹ lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Ní a ó sì ṣàṣeyọrí ní orúkọ Jésù Kristi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú tó fún wa lórí ètò tòní àti ọlá rẹ̀ lórí ayé wa. Ìjọ C&S Unification Church of Nigeria, Ọ̀dẹ́dà Local Division, wọ́n ń pe gbogbo ènìyàn fún retreat, Easter retreat tó máa wáyé ní Saturday ọ̀sẹ̀ tó ń bọ̀. Saturday ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí ló máa wáyé ní aago 10 òwúrọ̀ nínú ìjọ bàbá wa Kamka ní Arẹ́gbẹ́. Ní Arẹ́gbẹ́, tó bá ti dé Arẹ́gbẹ́, ẹ ṣáàjì gbọ́kadà, ẹ sọ pé ẹ lọ sí Kamka, tẹ́ bá wọ́n máa gbé déwájú church yẹn báyìí ni. Bàbá wa Prophet Dr. Túnjí Olóyèdè, bàbá àpèdáhùn, ló máa sọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀ pẹ̀lú bàbá wa wòlíì Apẹ̀kúnjóyè Ẹ̀rí Àlékà. Àwọn ni Ọlọ́run ló máa sọ̀rọ̀ níbẹ̀. Bàbá wa nínú Olúwa, Special Apostle Prophet Dr. Olú Adéníjì, àwọn ni chairman tó máa gba àlejò gbogbo ènìyàn. Ojú òní tì wá o, ara òní ọjọ́ á kò láyọ̀ lórúkọ Jésù, ara ò sì ní ní wá. Bàbá wa tí wọ́n wà ní ìkàlẹ̀ níyìn, Special Apostle Prophet Israel Ṣẹ̀sùn Akínọlá, àwọn ni vice chairman tí táwọn náà máa gbàlejò gbogbo ènìyàn níbẹ̀. Ọjọ́ náà yóò kó láyọ̀ lórúkọ Jésù Kristi. A sì ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin ìjọ Ọlọ́run tí Ọlọ́run lò láti ṣe onígbọ̀wọ́ wa ní àkókò ìrònúpìwàdà Lẹ́ǹtì yìí. Gbogbo ẹ̀yin ìjọ Ọlọ́run tí Ọlọ́run lò, ìjọ Sacred C&S Church, Ebenezer Model Parish, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ìjọ Sacred C&S Church, Ìbùkún Orísun Ìyè, Promised Land, a dúpẹ́ lọ́wọ́ yín. Màmá wa nínú Olúwa, Lady Evangelist Co Mọ́sàkú, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa nínú Olúwa, Prophet Dr. Damilọ́lá Stephen Adékúnlé JP, Bàbá Ògo, a dúpẹ́ lọ́wọ́ yín o. Prophet Elijah Olùtádé, bàbá òmìnira nítòótọ́, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, àti Pastor Gbọ́láhàn Jẹjẹlọlá tẹ̀ǹtọ́ ọbọ̀ ìṣúra yín tẹ́sán àyẹ̀ encourage wa pé kétò yìí kó máa tẹ̀síwájú lórúkọ Jésù. Níbi tí ojú ti fẹ́ tì yín, lórúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run ọ̀gá ògo ó máa encourage yín lórúkọ Jésù. Fún ẹ̀yin tẹ́ bá ní nǹkan tàbí òmíràn láti bẹ́ẹ̀ mi atọ́kùn ètò ohun àwọn Kérúbù on FM sọ, ẹ ní àǹfààní láti pè mí sórí nọ́mbà yìí lẹ́yìn ètò. WhatsApp line mi náà nìyẹn, ẹ má kàn máa flash mi o: 08165537283, 08165537283 ní nọ́mbà tẹ ní àǹfààní láti pè mí sí. Evangelist Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ bàbá ládùúrà ní Kọ̀tún, bàbá ìjọ lórí rédíò, ohun ẹni tí ń kígbe ní ìjọ ayé, ẹ̀tún ọ̀nà Olúwa ṣe. Pàdé dí ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Ọlọ́run ọ̀gá ògo. Shalom, shalom.
Káráyé lè mọ̀ pé mo ní ọ. Nítorí.
Bàbá, màmá, brother, sister.